Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn kó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn ta ni? Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn kó wọlé? Ta ló ń kanlẹ̀kùn nílé odù? Ta ló ń kanlẹ̀kùn ta ni? Ó mà yá o, ó mà yá o, ẹyẹ tó lò.
Wọ́n ní agbe báyìí òun ló laró, wọ́n ní àlùkò gangan ló lo sùn lékelèké àwọn ló nílé ẹfun.
Àlàbí ló wọlé. Ó mà yá o, ó mà yá o, ẹyẹ tó lóhùn.
Báwo kò bá mọ́rin wá àròyé kí ni bàkà fẹ́ wí, ẹ sọ fún mi.
Kọ́ládé Àlàbí ló wọlé. Ó wù mí o.
Ẹ kú lé gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá níbikíbi kákàkiri àgbáyé tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà yín rèé o tí ò pé méjì, ọmọ ògìdán ògún mọ gàrá yaranjẹ bí olóko, ọmọ arógun màsà, ọmọ arógun màṣojú. Ẹ kú lé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lórí ìkànnì yìí Daily African TV àti Ọmọlúkà Great TV, a máa mú àwọn àrà ọ̀tọ̀ wá fún yín nípa àṣà àti ìṣe ìran Yorùbá. Òun làwa bá dúró. Wọ́n ní bí iṣẹ́ ò bá dì pẹ́ ni ẹnìkan èrè pẹ́ṣẹ́. Ó yá, ẹ bá ń gbé sókè.
Àṣà tí à ń ṣe kò dẹ́sìn lọ.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ìwé tí à ń kà lọ lọ́wọ́lọ́wọ́ òun ni Igbó Olódùmarè. Igbó Olódùmarè. Igbó Olódùmarè. Ah, olówó ayé lọ sí Igbó Olódùmarè. Ẹ já kán ló agbami ètò torí pé kùtùpù máa tún kù lénìí. Ẹ wá nǹkan fìdílé, ẹ já kán lu agbami ètò. Wò mí ọ̀rẹ́ mi, ìyàlẹ́nu nínú ìtàn yìí ni pé ọ̀rọ̀ dídùn láti ẹnu obìnrin yìí mú kí bàbá mi tọ́ ìfẹ́ wò fún ìgbà kínní ní ìgbésí ayé rẹ̀. Ìfẹ́ rúbò lójú bí ẹmu inú akèǹgbè. Olówó ayé ti ìtorí ẹwà, ó gbàgbé ìwà, ó ti torí ojú dídán, ó gbàgbé ọgbọ́n, ó ti ìtorí eyín funfun, ó sọ ara rẹ̀ di baálé àjẹ́. Àti ọjọ́ náà ni bàbá mi sì ti gbé ìjọ̀gbọ̀n lẹ́yìn tí ó ń pe ìjọ̀gbọ̀n lóbìnrin. Ó tó oṣù 3 lẹ́yìn èyí kí wọ́n tó gbé ara wọn ní ìyàwó. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti pinnu àti fẹ́ ara wọn, tí bàbá mi sì tún ti gbé àpò ọdẹ rẹ̀ léèjìká, tí ó fi àdá rẹ̀ sí àkọ̀, tí ó kọjú sí ọ̀nà Igbó Olódùmarè ni obìnrin náà ti tẹ̀lé òun àti ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n jọ ń rìn kiri. Ọba Igbó Olódùmarè ni ó wá ṣe ìgbéyàwó fún wọn nígbẹ̀yìn. Ìwọ yóò máa gbọ́ ìtàn eléyìí nì ní iwájú. Nígbà tí àwọn obìnrin méjì yìí kọ́ tẹ̀lé bàbá mi, wọ́n ṣe bí yóò tètè padà ni, wọn kò mọ̀ pé ó ń lọ ṣe ọdẹ nínú Igbó Olódùmarè ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n rìn díẹ̀, obìnrin náà béèrè, ó ní, níbo ni à ń lọ gan-an? Bàbá mi sì dáhùn, ó ní Igbó Olódùmarè ni. Obìnrin náà sì tún ṣe ìbéèrè rẹ̀, ó ní, kí ni ìwọ ń lọ ṣe? Bàbá mi náà fèsì, ó ní, mò ń lọ ṣe ọdẹ. Obìnrin yìí tún dáhùn pẹ̀lú, ó ní, kí ni ìwọ ń gbẹ́kẹ̀lé? Bàbá mi náà dáhùn, ó wí pé, mo gbẹ́kẹ̀lé ìbọn, mo gbẹ́kẹ̀lé àdá, mo gbẹ́kẹ̀lé oògùn, mo sì gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba. Lẹ́yìn èyí, obìnrin náà tún dáhùn, ó ní, ìwọ dé Igbó Olódùmarè rí ǹdàn? Bàbá mi náà sì tún dáhùn wípé, n kò dé Igbó Olódùmarè rí, ṣùgbọ́n mo gbúrò Igbó Olódùmarè rí. Ibi tí wọ́n sọ̀rọ̀ dé náà ni èyí tí ẹ̀gbọ́n obìnrin náà dáhùn tí ó wípé, ìwọ ọmọkùnrin, Igbó Olódùmarè léwu gidigidi, ilé ìjàmbá ni, igbó ìbànújẹ́ ni. Bí ìwọ kò bá ṣọ́ra, ìwọ yóò kábàámọ̀ lílọ rẹ̀. Ṣùgbọ́n bí ìwọ bá gba ìmọ̀ràn, ìwọ yóò ní orúkọ rere lẹ́yìn ọ̀la. Àwọn ọmọ ènìyàn kì í lọ sí ibẹ̀ kí wọ́n padà bọ̀. Ṣùgbọ́n bí ẹlẹ́dàá ti mú kí ìwọ ṣe alábàápàdé wa yìí ńkọ́, ìwọ yóò padà bí ìwọ bá gbọ́ràn sí wa lẹ́nu. Kí ìwọ tó wọ inú igbó náà pàápàá, ẹ̀rù oníbodè ibẹ̀ ń bà mí nítorí iwin burúkú ni Àjànú ìbẹ̀rù ní orúkọ rẹ̀ ń jẹ́. A máa gbé ìwé ńlá kan sí ọwọ́ rẹ̀ nínú èyí tí orúkọ ẹ̀ṣẹ̀ tí gbogbo ọmọ aráyé ń ṣẹ̀ wà. Wọ́n tò orúkọ àwọn ẹ̀ṣẹ̀ wọn ní lẹ́sẹẹsẹ lọ: ẹ̀ṣẹ̀ ìpànìyàn, èké, ẹ̀gàn, orúkọ bíbàjẹ́, àìnítìjú, ìlara, ìgbéraga, ojúkòkòrò àti onírúurú àwọn ẹ̀ṣẹ̀ ńlá mìíràn gbogbo. Lẹ́yìn èyí, àwọn ẹ̀ṣẹ̀ mìíràn tí ó dàbí ẹni pé wọ́n kéré ni wọ́n tóbi níwájú àjànú ìbẹ̀rù tí í ṣe oníbodè igbó Olódùmarè. Ẹ̀ṣẹ̀ bí ẹni wípé kí ọmọdé jẹ ẹ̀kọ mẹ́ta nígbà tí a wí fún un pé kí ó jẹ méjì, kí a rán ọmọdé lọ sí òde kí ó máa ṣeré lójú ọ̀nà, kí ọmọdé lọ sí odò kí ó fọ́ akèǹgbè mọ́lẹ̀, kí ọmọdé wọ aṣọ tuntun lánàá kí aṣọ bàjẹ́ lónìí, kí a ṣe ìbéèrè kékeré kí ọmọdé purọ́ fún ni, kí a mú ọmọ lórí irọ́ kìíní kí ọmọ purọ́ kejì, kí a mú ọmọ lórí irọ́ kejì kí ó purọ́ kẹta, kí ó sì wá dàbí ẹni pé ọmọdé ń gbé àpótí irọ́ kiri. Gbogbo nǹkan wọ̀nyí ni ó wà nínú ìwé àjànú ìbẹ̀rù tí í ṣe oníbodè igbó Olódùmarè. Kí ẹnikẹ́ni tó wọ inú igbó náà, ìwìn yìí á wí pé kí olúwa rẹ̀ ṣe ìbúra bí òun bá ṣe ẹ̀ṣẹ̀ wọn nì rí tàbí òun kò bá ṣe ẹ̀ṣẹ̀ náà. Bí olúwa rẹ̀ kò bá lè búra, á fa kùmọ̀ rẹ̀ yọ, á fọ́ ní kùmọ̀ ní àtàrí, á nà án ní igi lẹ́yìn ọrùn, á dá olúwa rẹ̀ ní ìbàdí, onítọ̀hún á di ẹni tí ń rìn yẹnkuyẹnku kiri. Bí olúwa rẹ̀ bá sì búra èké, wéré tí olúwa rẹ̀ bá wọ igbó yìí ní kìnìún olójú 36 tí ń bẹ nínú igbó Olódùmarè yóò pa olúwa rẹ̀ jẹ. Nítorí náà, ìwọ olówó ayé, múra kí o fún ṣòkòtò le. Bí obìnrin náà ti dákẹ́ ọ̀rọ̀ yìí tí bàbá mi sì ń fẹ́ fún un ní èsì, ni ìyàwó rẹ̀ àfẹ́sọ́nà tuntun dáhùn. Ó rẹ́rìn-ín músẹ́, ó wojú ẹ̀gbọ́n rẹ̀ lójú, ó sì wí pé, ìwọ ẹ̀gbọ́n mi ọ̀wọ́n, ẹni tí ó ti ń tọ́jú mi láti ìgbà èwe mi wá, má ṣe fi mí sílẹ̀ ní èmi nìkan, nítorí àlàáfíà ẹ̀gbọ́n ti àbúrò ni, ìbànújẹ́ ẹ̀gbọ́n ti àbúrò ni. Bí iye kan sì ń dìde sí iye kan tí ìbátan ń fi igi gún ara wọn lójú, síbẹ̀síbẹ̀ ará ilé ẹni kò ní ṣàìṣe ará ilé ẹni. Rán olùfẹ́ mi lọ́wọ́ nípa ọ̀ràn yìí, nítorí apá rẹ̀ nìkan kò ká, apá tèmi pàápàá kò lè ká. Ọgbọ́n ọmọdé kò lè dúró lára ọgbọ́n àgbàlagbà. Bí a ti ń lọ sí igbó Olódùmarè yìí, ẹ̀rù kò lè bà mí ju bẹ́ẹ̀ lọ. Bí ìwọ bá ṣe ojúṣe rẹ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tí inú ẹlẹ́dàá bá sì dùn sí ọkọ mi àfẹ́sọ́nà, òun kò ní ṣàìpadà dé ilé dandan. Báyìí ni Àjẹ́dìran sọ tí ó gbé ẹ̀gbọ́n rẹ̀ lé ibi gíga, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbà tí ó wí pé ẹni tí ó bá mọ ọwọ́ wẹ̀ á bá àgbàlagbà jẹun. Inú ẹ̀gbọ́n rẹ̀ dùn, ó sì wí pé, mo dúpẹ́ púpọ̀ pé ìyá mi bí ọ pẹ̀lú mi. Àwọn ẹlòmíràn rí ilé ọkọ, wọ́n gbàgbé ìdílé wọn. Àwọn wọ̀nyí ni àfòmọ́ tí kò ní gbòǹgbò, tí kò lè dá dúró láì jẹ́ pé ó fi ẹ̀yìn ti igi. Bẹ́ẹ̀ ni ọjọ́ tí igi bá wó ni ayé àfòmọ́ pin. Ọjọ́ tí àwọn wọ̀nnì bá rí ìdíwọ́ ní ilé ọkọ àti sọ̀rọ̀ fún àwọn ará ilé wọn yóò di nǹkan. Lẹ́yìn èyí, wọ́n pòṣé, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọkún. Omi òmùgọ̀ a máa jáde láti ojú wọn, àmọ́ di gọ̀ǹgọ̀ṣú a máa dààmú ihò imú wọn. Àti jẹun á di ìṣòro. Ìríra ní lójú Olódùmarè wípé kí igi ńlá gbàgbé gbòǹgbò, kí ọmọbìnrin rí ilé ọkọ kí ó gbàgbé ìbẹ̀rẹ̀ òun. Ṣùgbọ́n ìwọ Àjẹ́dìran, o kò sí ní ipò aláìgbọ́n. Ẹ̀gbọ́n rẹ jẹ́ pàtàkì fún ọ. Bẹ́ẹ̀ ni àbúrò tí ó bá gbé ẹ̀gbọ́n ga lónìí kò ní ṣàìrí ìgbéga ẹ̀yìn ọ̀la, nítorí ojú àwọn ọmọ ẹ̀yìn kò fọ́, ó là sílẹ̀ kedere. Onírúurú ènìyàn ní ń bẹ ní inú ayé. Onígbéraga kún inú ayé. Ẹni tí kò ní owó ilé ilẹ̀ tí ó bẹ̀rẹ̀ ilé pẹ̀tẹ́ẹ̀sì ti dé fìlà àìmọ̀kan sí àtàrí. Àjẹ́dìran, ṣe àkíyèsí ìwà tí Olódùmarè fi jíǹkí rẹ̀. Ìwà rẹ̀ yìí yóò gbé ọ ga. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Èmi náà kò ní hùwà ìwọ̀sí kí n dàbí ẹ̀gbọ́n tí ó ń hu ìwà àbúrò, tí ó sọ ipò ara rẹ̀ nù, tí ó ń bá rìkíṣí kiri. N ó sa ipá mi fún ọ, n ó sa ipá mi fún ọkọ rẹ, n ó sì múra gidigidi.
Ó yá, ẹ jẹ́ kí a máa lọ. Ìgbà tí obìnrin yìí dákẹ́ ọ̀rọ̀ yìí sọ, ó kí ọwọ́ bọ àpò yẹ̀rí rẹ̀, ó sì mú èso igi dídán kan jáde. Lẹ́yìn ìgbà tí ó yẹ̀ ẹ́ wò díẹ̀, ó sọ ọ́ sí ẹnu. Eléyìí ni bàbá mi rí i mọ́, kò sì rí obìnrin náà mọ́. Ṣùgbọ́n nígbà tí ó ṣe díẹ̀ tí eṣinṣin kan bà lé ojú egbò bàbá mi kékeré kan, ojú ẹsẹ̀ tí ó fi ya igi ní ìgbà tí ìjà òun èṣù kékeré òde, tí bàbá mi sì lé eṣinṣin náà kúrò, ṣe ni eṣinṣin yí padà tí ó di ejò, tí ó bẹ̀rẹ̀ sí ní lọ́mọ ní ẹsẹ̀, tí bàbá mi sì ní láti máa sáré kiri. Ìgbà tí ejò sì tún yí padà, ó di èkúté, èkúté tún yí padà, ó di òkété, òkété yí padà, ó di ìgbín, ìgbín yí padà, ó di ìjàpá, ìjàpá yí padà, ó di òjòlá, òjòlá yí padà, ó di kìnìún, kìnìún yí padà, ó di àjànàkú. Nígbà tí àjànàkú sì yí padà, ó di obìnrin tí ń ṣe ẹ̀gbọ́n ìyàwó bàbá mi. Ó kọjú sí bàbá mi, ó fi èso igi tí ń bẹ lọ́wọ́ rẹ̀ fún un, ó sì wí pé, gba eléyìí, mo ti dán wò lójú rẹ, ó sì ti jẹ. Ìgbàkigbà tí ìjàmbá bá dé, sọ ọ́ sí ẹnu, dárúkọ nǹkan tí ìwọ bá fẹ́ láti dà, ìwọ yóò sì yí padà sí nǹkan náà wérewére. Olówó ayé dúpẹ́ lọ́wọ́ obìnrin yìí, Àjẹ́dìran sì dúpẹ́ nítorí olùfẹ́ rẹ̀ tuntun yìí. Lẹ́yìn náà gbogbo wọn múra, wọ́n ń kó rẹ̀yìnrẹ̀yìn lọ. Láìpẹ́ wọ́n yọ sí igbó Olódùmarè, ṣùgbọ́n ilẹ̀ ń ṣú lọ, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò lè wọ igbó burúkú náà ní òru, àfi ẹni tí gọ́ngọ́ bá máa sọ mọ́ lára, nítorí onírúurú àwọn ẹ̀dá abàmì gbogbo ni wọ́n máa ń ṣeré kiri ní òru, àti èyí tí ó kéré àti èyí tí ó tóbi, àti èyí tí ó ní ojú àti èyí tí kò ní, olórí méjì àti olórí mẹ́ta, èyí tí ó wà ní ìhòhò àti èyí tí ó fi ewé bora, èyí tí ó dàbí ìjímèrè àti èyí tí ó ní ìwo lórí bí ẹranko. Onírúurú àwọn nǹkan báwọn yìí kún igbó náà dé ẹnu. Nígbà tí ó bá sì di òru, gbogbo wọn a máa ṣeré, wọn a máa sáré kiri. Nítorí ìdí èyí, inú òkúta kan báyìí ni bàbá mi àti àwọn obìnrin wọn ní sùn mọ́jú ọjọ́ náà. Ṣùgbọ́n kí wọ́n tó sùn ní alẹ́, Àjẹ́dìran wí fún bàbá mi pé òun rántí oògùn kan báyìí tí ó wà ní àpò tòbí òun, òróró kan báyìí ni. Ó sì mú òróró náà, ó fi pa ọkọ rẹ̀ tuntun yìí lára. Ó wí fún un pé nígbà tí ilẹ̀ bá fi máa mọ́, yóò túbọ̀ lágbára sí i. Òótọ́ náà, nígbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, egungun bàbá mi le ju ti ìnàkí lọ, ojú rẹ̀ sì ti yí padà. Bàbá mi di olójú pupa, lílù tí ó sì lu ìyàwó tuntun yìí níbi tí ó ti ń bá a dápàrá. Àwàdà rẹ̀ fẹ́rẹ̀ ṣe é ní èṣe. Nígbà tí ó tó àkókò àti máa jẹun òkèlè, òkèlè bàbá mi tóbi ju òroǹbó lọ, ó sì ń jẹun bí ìgbà tí màlúù bá ń jẹ koríko. Bí oúnjẹ ti parí ni ó dìde tí ó gbé àpò ọdẹ rẹ̀ kọ́ apá, ó sì gbé àkọ̀ àdá kọ́ èjìká pẹ̀lú ìbọn tí ó dúdú tí ó sì kún fún ẹ̀jẹ̀ gbogbo. Olówó ayé fi orí lé ọ̀nà igbó Olódùmarè, ojú rẹ̀ sì le koko bí ojú ẹni ebi ń pa. Nígbà tí wọ́n yọ sí igbó Olódùmarè tí wọ́n ń wo oníbodè kankan, àwọn obìnrin méjèèjì wọn ní yí ara padà, wọ́n di ẹyẹ. Nítorí èyí ni kò ṣòro fún wọn, àjẹ́ ni wọ́n. Èyí ẹ̀gbọ́n fò, ó bà lé orí igi rabàtà kan tí ń bẹ ní ẹnu ibodè. Èyí àbúrò tí ó sì jẹ́ ìyàwó ń fò lọ lé orí igi dé orí igi, ó sì ń tẹ̀lé bàbá mi bí onítọ̀hún ti ń bá ojú ọ̀nà lọ. Báyìí ni ó kù bàbá mi sílẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí àwọn alábàáṣiré rẹ̀ ń lọ gẹ́gẹ́ bí ẹyẹ. Síbẹ̀síbẹ̀ bàbá mi kò kọ ikú, kò kọ àrùn, kò bẹ̀rù ìbànújẹ́ àìròtẹ́lẹ̀, kò bẹ̀rù wàhálà. Inú igbó tí ó dúdú mirimiri, olówó ayé ń lọ, òun àti Ọlọ́run ọba. Ìwọ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ pọ̀, kò yẹ kí n tilẹ̀ máa sọ ìyókù ìpọ́njú wọn nì fún ọ nísinsìnyí. Mo rò pé ó yẹ kí n fi ìyókù di ọ̀la. Kò yẹ kí ènìyàn ṣe ju ibi tí Ọlọ́run fún un ní ìpamọ́. Iṣẹ́ tí ò ní tó, máa retí mi ní kùtùkùtù àì òwúrọ̀ ọ̀la. Ó dìgbà o, kí ìyàwó rẹ fún mi.
Kò máa sí ń tó lè dàbí, tó lè dàbí, tó lè dàbí. Kò máa sí ń tó lè dàbí, tó lè dàbí èrè wa.
Kò máa sí tó lè dàbí, tó lè dàbí, tó lè dàbí. Kò máa sí tó lè dàbí, tó lè dàbí èrè wa.
Èdè òyìnbó kò
Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òfà ọ̀nà fún màní ọ̀tí ẹ̀ jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ ti gbọ́ Igbó Olódùmarè episode 1, episode 2, episode 3 lẹ́ ti ń gbọ́ tán yìí o. Ẹ má ṣaláì lọ gbọ́ episode 4 títí tó fi máa dé ìparí. Ẹ̀yin náà ti tọ́ wò, ẹ ti mọ ìyàtọ̀ tó wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà nínú ètò yìí, ẹ kàn sí nọ́mbà yìí: 07039848569. Lẹ́ẹ̀kan sí, 07039848569. Ẹ kàn sí wa bóyá o ní ohunkóhun tí ẹ fẹ́ polówó tí àbí tí ẹ fẹ́ ká bá yín polówó lórí ètò wa. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ tún pàdé mi ní episode 4.
Tó lè dàbí, tó lè dàbí, kò má má sí. Tó lè dàbí, tó lè dàbí èdè wa.
Èdè òyìnbó kò lè dàbí, kò lè dàbí, kò lè dàbí. Èdè òyìnbó kò lè dàbí, kò lè dàbí.